Yèyé Ọ̀ṣun ṣàlàyé èrè ìdí tó fi wọ́gi lé ọdún ìṣẹ̀ṣe nílùú Ìlọrin. Obìnrin oníṣẹ̀ṣe kan, Yèyé Ajéṣìkẹ́mi Olókun Ọmọlára ti ṣàlàyé èrè ìdí tó fi wọ́gi lé ọdún ìṣẹ̀ṣe kan tó yẹ kó wáyé ní ìpínlẹ̀ Kwara. Ọjọ́ Ajé tó kọjá ní wàhálà náà kọ́kọ́ bẹ̀rẹ̀ fún Yèyé Ọ̀ṣun náà lẹ́yìn tó kéde pé òun fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe ìyẹn ọlọ́jọ́ mẹ́ta. Àmọ́ ẹgbẹ́ àwọn Mùsùlùmí kan nípínlẹ̀ Ìlọrin ya bo ilé rẹ̀, wọ́n sì kìlọ̀ fún un pé kò gbọ́dọ̀ ṣe ọdún náà nítorí pé ó lòdì sí ẹ̀sìn Mùsùlùmí tí gbogbo èèyàn tẹ́wọ́ gbà ní ìlú Ìlọrin. Gẹ́gẹ́ bí ohun tí àwọn èèyàn náà sọ, wọ́n ní Emir Sulu Gambari ló rán àwọn níṣẹ́ tí àwọn jẹ́. Yèyé Olókun Ọmọlára sọ pé láti ìgbà tí àwọn Mùsùlùmí náà ti kìlọ̀ fóun pé kóun má ṣe ọdún náà ni àwọn èèyàn kọ̀ọ̀kan ti ń dúnkookò mọ́ òun. Ó ní ó pẹ́ tí òun ti ń gbé ní ìlú Ìlọrin tí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ kò sì ṣẹlẹ̀ rí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ Nàìjíríà ló ti ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ àwọn Mùsùlùmí náà, abala àwọn èèyàn kan ní ohun tí wọ́n ṣe kò burú nítorí ẹ̀sìn Islam nìkan làwọn fààyè gbà ní ìlú Ìlọrin. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.